Ìjọba gbóṣùbà fún iléeṣẹ́ Dangote lórí bó ṣe ń sanwó orí rẹ̀ déédéé fúnjọba Ogun. Àwọn aláṣẹ ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tó ń gbowó orí lọ́wọ́ aráàlú, ìyẹn Ogun State Internal Revenue Service, ti gbóṣùbà ńlá fún iléeṣẹ́ Dangote nítorí tí wọ́n ló ń sanwó orí rẹ̀ déédéé sápò ìjọba ìpínlẹ̀ náà, àti wípé iléeṣẹ́ rẹ̀ wà lára àwọn kan gbòógì tó jẹ́ aṣáájú nínú àwọn iléeṣẹ́ tó ń sanwó orí sápò ìjọba déédéé. Àìpẹ́ yìí ni àwọn lọ́gàálọ́gàá ẹ̀ka iléeṣẹ́ yìí, èyí tí abilékọ Olúwaṣeun Ọlájúbẹ̀ ṣáájú ikọ̀ náà lọ ṣe àbẹ̀wò sí ẹ̀ka iléeṣẹ́ Dangote tí wọ́n ti ń ṣe ìyẹ̀fun sìmẹ́ǹtì nílùú Ìbẹ̀ṣẹ̀ nípìnlẹ̀ Ògùn. Lásìkò àbẹ̀wò ọ̀hún ni àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ògùn yìí ti dúpẹ́ gidigidi lọ́wọ́ iléeṣẹ́ Dangote lórí bí wọ́n ṣe sọ wípé ó ń sanwó orí rẹ̀ déédéé sápò ìjọba. Wọ́n ní aṣáájú nínú àwọn iléeṣẹ́ gbogbo nípìnlẹ̀ náà tó ń sanwó jù ni wọ́n. Wọ́n wáá fi dá wọn lójú wípé gbogbo ìrànlọ́wọ́ tí iléeṣẹ́ Dangote bá nílò láti máa tẹ̀síwájú sí i nínú iṣẹ́ wọn láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn ni làwọn náà máa ṣe fún wọn. Bákan náà làwọn aṣojú ìjọba yìí rọ iléeṣẹ́ Dangote wípé kí wọ́n má ṣe rẹ̀wẹ̀sì ọkàn lórí bí wọ́n ṣe ń ṣe déédé síjọba lórí ọ̀rọ̀ owó orí tí wọ́n san lóòrèkóòrè, pàápàá jùlọ sápò ìjọba ìbílẹ̀ Yewa North. Ọlájúbẹ̀ ní ohun ìdùnnú ńlá gbáà ló jẹ́ fún ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tó ń rí sọ́rọ̀ owó orí bí iléeṣẹ́ Dangote ṣe ń sanwó rẹ̀ déédé sápò ìjọba. Bákan náà la gbóṣùbà ńlá fún wọn pé ipa pàtàkì ni wọ́n ń kó nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ní gbogbo ọ̀nà. Àyágírí Subaraidu, tí í ṣe ọ̀gá àgbà níléeṣẹ́ sìmẹ́ǹtì tó wà nílùú Ìbẹ̀ṣẹ̀ yìí náà tún dúpẹ́ lọ́wọ́ àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ògùn fún bí wọ́n ṣe wá ṣàbẹ̀wò sọ́dọ̀ àwọn, pàápàá jùlọ lásìkò yìí. Wọ́n fi dá àwọn aṣojú ìjọba ọ̀hún lójú wípé iléeṣẹ́ Dangote kò ní rẹ̀wẹ̀sì lórí owó orí tí wọ́n ń san sápò ìjọba ìpínlẹ̀ náà. Sabaraidu ní iléeṣẹ́ yìí mọ̀ wípé ipa pàtàkì ni owó orí sísan ń kó nínú ìṣàkóso ìjọba. Ìdí rèé tí a ṣe ń sanwó orí wa déédé fúnjọba ìpínlẹ̀ Ògùn. Ipò aṣáájú làwa náà wà nínú ohun gbogbo, ipò náà la sì fẹ́ máa wà nígbà gbogbo.